Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Big Fish, ẹ káàsán. Ó tọ́ ni o, Big Fish. Èèyàn 28 ló ti kú nínú Badagry, kọ́sọ́ọ̀mù mẹ́fà ti kú. Sẹ̀mẹ̀ lọ́hùn yẹn, wọ́n ń kú lura wọn ni wàláì. Rice tó wà tó ń gbé jáde báyìí, anybody ò ra. Ilé ìtọ́ ti ní ní ṣọ́ọ̀bù, táwọn èèyàn ti ní ní ṣọ́ọ̀bù náà lọ ń rà o. Mi lè parọ́ fún yín o, mi mọ́fò fún yín, mi ò lè mọ́fò fún yín o. Big Fish, òótọ́ ni o. Gbogbo ibi báyìí náà ti mọ̀, ẹ mọ̀ pé ìgboro lẹ́yìn mú lẹ́yìn wà. Everybody, kódà rice gan ò pass báyìí. Custom mẹ́rin ló ti kú ní Gbàjí, ló ti kú ní Gbàjí, ó tẹ̀ ti kú ní Sẹ̀mẹ̀ náà. Àwọn èèyàn ń kú ṣeré ni. Ìyá yẹn, wọ́n ní Ghana ló ti lọ bẹ́ẹ̀, oògùn Ghana ni wọ́n ló lọ ṣe pé tírélà ara ẹyọ kan làwa tiẹ̀ gbọ́ pé wọ́n sẹ́ tírélà rice ẹyọ kan làwa gbọ́. Wọ́n dẹ̀ ní bọ́yẹ máa ń ṣe fún ìyá wọn ni ìyá yẹn nìyẹn, bóyá bínú lọ Ghana lọ bẹ́ẹ̀ ògùn nìyẹn, ògùn ni wọ́n ló bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn ń kú o. Tẹ bá rà àwọn òkú, àwọn èèyàn ń kú gan gidi. Kì í ṣe pé wọ́n pé wọ́n ní wọ́n pé kọ́ leléyìí, ó ṣẹlẹ̀ ní, ó ṣẹlẹ̀ ní eléyìí o. Náà lọ́wọ́lọ́wọ́ báyìí, kéèyàn má lọ ra rice lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí téèyàn bá ní nínú ilé wọn ní kéèyàn má jẹ́, kò kì í ṣe wọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí ìyá yẹn sọ, ó sọ kò sọ ní sọ yìí pé wọ́n ní kò sọ ní sọ yìí pé ẹni tó gbé rice wọn ní àtẹni tó bá jẹ́, everybody ń kú ni. Òkú yẹn ti pọ̀ jù o, wọ́n parọ́ o.
Ẹ tún kú déédéé wòye o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ní tilé toko ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu. Ojúmọ́ ire ló tún mọ́ wa lónìí o. Ẹ̀yin èèyàn, ọ̀nà ọmọ Yorùbá jìn gan o, ọ̀nà wa jìn gan o, ó dẹ̀ ń kó bá wa gan. Ó dẹ̀ yà mí lẹ́nu pé a kì í calculate àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. Àwa ọmọ Yorùbá, ọdún wo la tó jáwọ́ lórí ṣé gbèkèyíde ni kí n pè ní àbí kí n tiẹ̀ ní ká máa sọ nǹkan tójú wa ò tó, ká máa ròyìn nǹkan tójú wa ò tó, bí ẹni pé àwa gangan la ṣe nǹkan yẹn tàbí ojú wa gangan gangan ní nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Kí ló dé? Ṣé wọ́n ṣépè fún wa ni? Ṣé wọ́n ṣépè fún wa ni? Ẹ tó wo nǹkan tí wọ́n ti fi ọ̀rọ̀ rice dá sílẹ̀ báyìí. Ẹ wo ohun tí wọ́n ti fi ọ̀rọ̀ rice dá sílẹ̀ torí Ọlọ́run. Ẹ gbọ́ ọmọbìnrin tó sọ̀rọ̀ yẹn, ẹ gbọ́ bó ṣe ń sọ bí ẹni pé ó wà ńbẹ̀ ni, bí ẹni pé gbogbo nǹkan yẹn jọ sojú ẹ̀ ṣẹlẹ̀ ni. Wọ́n ní wọ́n jí tírélà rice méjì, wọ́n ní wọ́n ta ẹ̀kan sí Ògùn, wọ́n ta kan sí Lagos State. Wọ́n wá ní àwọn èèyàn tí ń kú gan o, àwọn èèyàn tí ń kú gan o. Wọ́n wá jẹ́ kó yé wa wípé ìgbà tí wọ́n jí rice yẹn gbé tán, woman yẹn wá lọ sí ọ̀dọ̀ àwọn oníṣàngó ní Ghana. Wọ́n wá lọ rán Ṣàngó àbógun ní wọ́n ti rán ni wọ́n rán Ṣàngó, wọ́n bẹ Ṣàngó ń ṣẹ́. So pé gbogbo ẹni tó bá ti jẹ rice yẹn, kì í tiẹ̀ ṣe àwọn tó gbé nìkan, gbogbo ẹni tó bá ti jẹ nínú rice yẹn, Kí wọ́n máa kú. Gbogbo àwọn èèyàn dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kú. Wọ́n ti ń sọ pé èèyàn báyìí ló kú bí báyìí, wọ́n ti ń sọ pé èèyàn báyìí ló kú bí báyìí. Wọ́n dẹ̀ gbé òkú ẹyọ kan hàn wá. Ẹ gbé òkú ẹyọ kan hàn wá nínú red car kan báyìí pé wọ́n ní ẹni yẹn ó kú sínú ẹ̀, toothpick wà lẹ́nu ẹ̀. So bóyá toothpick yẹn wá kó rice dání, toothpick tó wà lẹ́nu ẹ̀ nígbà tó kú yẹn, bóyá ó kó rice dání ni wọ́n fi mọ̀ pé rice lẹ́ni yẹn náà jẹ. Ẹ̀yin èèyàn, ọjọ́ wo lójú wa ó tó là? Ọjọ́ wo la tó ní sọ ń tààrí mọ́? Ọjọ́ wo ni a tó máa mọ̀ pé n tó bá sojú èèyàn gangan, gbogbo ń tàwa irú èmi náà sìn, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé gbogbo nǹkan tí mò ń sọ, ẹnu àwọn èèyàn náà, àtẹnudẹ́nu ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Èyí tí mo lè bet life mi lé lórí ni èyí tó bá ṣẹlẹ̀ lójú mi, torí pé mo mọ̀ pé ìní ròyìn ẹ̀ ju bó ṣe ṣẹlẹ̀ lọ, kò dẹ̀ ní less. Now, ẹ dákun torí Ọlọ́run, ìgbà wo la tó fẹ́ ṣe làákàyè? Nígbà tí woman yẹn ń lọ sí Ghana, nígbà tí wọ́n gbé rice tẹ́jú, rice woman yẹn gbé, ẹni tó tẹ̀lé wọn tí wọ́n fi rí i pé wọ́n jí rice gbé, òun náà ló tẹ̀lé ìyá yẹn lọ sí Ghana níbi tí ìyá yẹn ti lọ sóògùn. Òun náà ní sì ń yálé ẹnì kọ̀ọ̀kan tí ń kú lórí rice yìí. Ẹni yẹn náà ní ń tẹ̀lé wọn tí ń mọ̀ pé eléyìí rice yẹn ló pa, eléyìí náà rice yẹn ló pa, tọ̀hún náà rice yẹn ló pa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ajáwọ́ lápọ̀n tí ó yọ. Oríṣiríṣi nǹkan yìí náà lẹ ti ṣe sẹ́yìn tí mo sọ fáwọn èèyàn pé rọ́lẹ̀ ń pa. Ẹ dákun, ọdún wo la tó fẹ́ gbọ́n ná? Ọdún wo la tó fẹ́ gbọ́n? Ẹ̀yin tó ti gbọ́n kọ́ ni mò ń bá wí o. Àwọn tó fẹ́ fi òmùgọ̀, tó fẹ́ fi òmùgọ̀ kó bá àwọn èèyàn tó ti gbọ́n yìí ni mò ń sọ o. Táwọn tó ti gbọ́n náà sì tó ń fall victim. Ẹ ń pariwo káàkiri, kán má jẹ rice mọ́ o, kán má jẹ rice mọ́ o, kán má jẹ rice mọ́ o. Ẹnìkan léèyàn 13 ló kú níbì kan, ọ̀tọ̀ níbi tó wà o, Nàìjíríà ni wọ́n wà o. Òun sọ èèyàn tó kú ní Kútọ́nù, èèyàn 13, ó sì ń sọ bí ẹni pé ó wà ń bẹ̀, ó ka òkú yẹn báyìí. Then apart from the fact pé ó ka òkú yẹn, ó wá bá rice àjẹkù wọn lẹ́nu wọn pé rice tán jẹ yẹn ló pa wọ́n. Ọdún wo, ọdún wo, ọdún wo lẹ̀dá ó sinmi gbé? Ìgbà wo lọ́tẹ̀ odò ìtàn o? Ah! Ọdún wo ni àwa Yorùbá ó mẹ́nu kúrò lórí àrí ìrísọ yìí? Nǹkan tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ mọ̀, ẹ wo, ẹ wo ìpayín kékeré tẹ́ ẹ ti kó àwọn èèyàn sí báyìí. Ẹlòmíì ò ní rice ní tó ṣe, ẹlòmíì ṣe rice bí ìjẹta bí àná, yóò lọ dànù báyìí ni. Nígbà tí àdánwò orú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wá kàn yín, àdánwò gbogbo àwọn èèyàn tẹ́ jẹ́ kí wọ́n lù sí owó iyebíye. Àwọn kan ti ra rice sílé ńsìn, kì í ṣe rice woman yẹn nìkan náà kó wá. Àwọn ìyá kan wà tí wọ́n ra rice ńsìn, àwọn ayé ò ní bá wọn rice, wọ́n máa bẹ̀rù pé rice ìyá yẹn ni. Ọdún wo ni rice tírélà 2 ọwọ́ àtó tán lẹ̀ tí wọ́n padà sí ní wọn bá wọn ìyá tí wọ́n fowó ara wọn ṣòwò lọ́jà, tí wọ́n padà máa bá wọn rajà padà? Ọdún wo ni? Tọ́bọ̀ wá jẹ́ pé rice tírélà 2 ló ti circulate tí wọ́n ń pín, tó lè jẹ́ pé oògùn tí ẹni yẹn bẹ̀ iṣẹ́ ó ti ń pa gbogbo èèyàn. Èèyàn mélòó ni ó ti wá kú nílẹ̀ Yorùbá? Àbí àárí ó mìíràn pé àárí ẹnì kankan tó rà nínú rice yẹn rárá rárá nílẹ̀ Yorùbá, torí kékeré ṣe kì í ṣe ijọ́ tẹ̀ ń pariwo yẹn náà ni wọ́n ní rice ti dé, rice ti dé sẹ́yìn. So ààrẹ nìkankan tó rà nínú ìrẹsì yẹn. Then àwọn nǹkan kan wà tó jẹ́ pé common sense máa sọ fún wa. Common sense sọ fún wa, kó yẹ common sense sọ fún wa wípé gbogbo ohun téèyàn bá rí ó lò nígbà tí kì í ṣe pé Wọn ẹni yẹn fún wọn lóògùn, wá súré lọ dà sí gbogbo rice yẹn. Kí ni ó ṣe wá máa pa gbogbo ayé? Níbo lẹ ti gbọ́rú ẹ̀ rí? Káti ẹ̀ ló lọ ṣe nǹkan kan, ó lọ ṣe nǹkan kan àpá ní nǹkan yẹn lágbára gan. Àwọn tó jí rice gbé ní nǹkan yẹn máa mú owó tiyín lẹ́yìn fi ra rice. Ọlọ́run kì í, Ọlọ́run èé ṣe ọba dìndìnrín, Ọlọ́run èé ṣe ọba bíi tiyín. Ọlọ́run ò jọ ẹ̀yin, Ọlọ́run ò jọ yín rárá. Ẹ sì máa wá sọ ní sọ wípé káti ẹ̀ ní nǹkan yẹn rí bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ tó bá rà nínú rice yẹn, tó bá jẹ rice yẹn, wọ́n máa kú ni, àbí pé ló ń pa àwọn èèyàn kan. Ah, Olúwa o, Olúwa o! Ah. Kò sí regret pé wọ́n bíyàn sílẹ̀ Yorùbá, torí kò ìríran tó tún dáa jù wá lọ, mi ò rí, kò sí. Gbogbo àwọn ọ̀ràn yòókù náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀ràn yòókù náà, aburú tí wọ́n pọ̀ ju tiwa lọ. Ṣùgbọ́n ó yẹ káwa tiẹ̀ ti gbọ́n. Ó yẹ àwọn nǹkan kan wà tí ó jẹ́ pé, ṣé ẹ mọ̀ pé ń jọ́sí náà bẹ́ẹ̀ ṣe pariwo fún wa rèé títí títí tí pé gbogbo ata tí wọ́n bá kó wá, àwọn ata sọ̀m̀bọ̀, ata rodo, nǹkan nǹkan, tòmátì pẹ̀lú àlùbọ́sà tí wọ́n bá kó wá nílẹ̀ Haúsá, ẹ má jẹ mọ́ o. Wọ́n ti àwọn Boko Haram ti kó oògùn kan wá o, wọ́n ti inject ẹ̀ sínú àwọn nǹkan yẹn o. Èèyàn mélòó ló kú ńgbà náà? Àbí ìjọ tẹ́ ẹ mọ̀ yẹn, ìjọ tẹ́ ẹ sọ fún wa yẹn ni wọ́n ṣe kó àwọn nǹkan yẹn wọlé sọ́dọ̀ wa. Èèyàn mélòó ló kú? Kíní yẹn ó fẹ́ fi èèyàn pa àwọn èèyàn. Àwọn èèyàn kan nígbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn. Àwa sì rí, àwa gangan ò dáko mọ́. Gbogbo ẹnu mo fi sọ, Yorùbá ò dáko mọ́. Nta 70% àwọn nǹkan ọ̀gbìn tá à ń jẹ, ilẹ̀ Haúsá ló ti wá. 70% ni mo sọ. Èmi náà ń dáko, but 70% ni mo sọ fún yín pé 70% tá à ń jẹ ní nǹkan ọ̀gbìn, ilẹ̀ Haúsá ló ti wá. Àwọn àti sáwọn àti ẹ̀gbẹ́ rice ni gbogbo àwọn nǹkan ọbẹ̀, ata, atarodo, àtàǹtàṣe, sọ̀ǹbọ̀, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀dọ̀ wọn ló ti wá. Àwọn kan wá kóra ró, wọn ò fẹ́ fall victim. Wọ́n wá ata tí ata kéékèèké táwa ń ṣe ní ilẹ̀ Yorùbá, wọ́n wá lé ata, wọ́n á lé ata rodo mẹ́rin sínú kìnní tán lé sí yẹn, ₦500. Ata rodo mẹ́rin, ata rodo mẹ́rin, ₦500. Bára ṣe ní wá tó ń gbà yẹn nìyẹn. Whereas irọ́ lẹ dẹ̀ pa, irọ́ lẹ pa. Á ti wá spread ẹ̀ láàrin ara wa. Yorùbá, Ọlọ́run ọmọ ní jẹ́ ká gọ̀. Wọn ò mọ̀ fi àgọ̀ bí ìran wa. Ìran Yorùbá yìí máa ṣe ìran àgọ̀. Ìwọ náà, tá a bá ti ju nǹkan kan sórí íńtánẹ́ẹ̀tì gbàǹbá yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní jù káàkiri gbogbo orí kínní. Tí tó bá ṣe pé èèyàn tí ẹ wá ràn lọ́wọ́ ni lẹ bá ràn wọ́n lọ́wọ́, tẹ bá wọn repost ẹ̀, kò sí tó burú ń bẹ̀, torí ibi tẹ́ ẹ repost ẹ̀ sí yẹn, a lè rà láàánú láti bẹ̀. Bọ́ àwọn nǹkan rándanrandan tó o mọ̀ dí, ẹlòmíín máa ju nǹkan nínú comment náà, ìwọ náà dẹ̀ fojú ara rẹ rí pé ẹnìkan sọ wípé, à kíní eléyìí tẹ́ ẹ sọ pé ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí, irọ́ ni, mo ti wo nǹkan yìí 4 years ago, mo ti wo nǹkan yìí 5 years ago. Ò dẹ̀ ní lè dojú bo kó o dọwọ́ bojú bí àhesọ míì bá tán dé, ó tún máa bá wọn gbé káàkiri ni. Ọlọ́run ó mú yín, gbogbo ẹ̀yà láìsọ, gbogbo òwò tọrọ ò ní sojú ẹ tọmọ fi dẹ́rù bà ọmọ Yorùbá, Ọlọ́run á mú yín. Ó náà lè ṣe lórí ọ̀rọ̀ àwọn olé ní Fúlàní dé wa. Nísìnyí tẹ́ fi rí pé mò ń pariwo ń gbowó wa nìyẹn. Kì í ṣe wípé mi ò kò sẹ́ni tí mo lè jealous, kò sí ẹni tí mo lè jealous pé bóyá àwọn èrò ń wo tiẹ̀ jù mí lọ. Kò mí láyé láyé. Ọwọ́ àwọn sophisticated people ló ń wo tèmi. Mo dẹ̀ inú mi dẹ̀ dùn torí ọ̀rọ̀ táwọn yẹn máa ń bá mi sọ, fi ó ń fi irú Ó fi géèjì ọpọlọ àwọn èèyàn tó ń wo iṣẹ́ mi hàn mí. Ṣùgbọ́n dídẹ́rù bà àwọn èèyàn yá, wọ́n ti dénú gbó kinní o, wọ́n ti ṣe kinní. Yorùbá, ọdún wo la tó bọ́ nínú ilé ìtorí Ọlọ́run? Ọjọ́ wo la sinmi ogun? Ìgbà wo ni ọ̀tẹ̀ ó di ohun ìtàn? Ọmọ Yorùbá, ah, Olúwa o, Olúwa o, kò sí regret pé èèyàn wá Yorùbá, torí mi ìríran mi ìtọ́ ọba tó èèyàn tẹ̀yàn lè sọ pé òun ọba wá nílùú ìran yìí tó ọba wá wá Yorùbá. Ṣùgbọ́n àṣẹ wa jẹ́ number one yẹn náà. Ṣé irú àwọn nǹkan dandan yìí ló wá yẹ kó máa pa wá lọ́gbọ́n dì torí Ọlọ́run? Ṣé irú wọn ló yẹ kó máa pa wá lọ́gbọ́n dì? Ẹ̀yin èèyàn, mọ́kàn ní kí n sọ̀rọ̀ lórí kíní yẹn ni o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ rice o, ẹ má kó bára yẹn. Ẹ̀yin tó jẹ́ pé rice lẹ́ẹ̀ jẹ, ẹ má fi mi para yín. Ẹlòmíì lè jẹ rice lẹ́ẹ̀ márùn léde, yóò jẹ jollof, yóò jẹ fried rice, yóò jẹ white rice, yóò jẹ gbogbo ẹ̀ rice. Ẹ wá fẹ́ fi àdánwò báwọn èèyàn. Rice tó bá fowó rẹ̀ rà, gbàgbé lórí ẹ̀. Wo, kò sí nǹkan kan tí jẹ́ irú oògùn yẹn láyé. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín, èmi náà sọmọdé pé ẹnìkan wá lọ ṣépè pé wọ́n jí ohun kan ń gbé, kí o gbogbo ẹni tó bá wá gbé kí oúnjẹ ni o, gbogbo ẹni tó bá ti wá gbé tó jẹ ńbẹ kó máa kú. Irọ́ bàbá ńlá arọ́ tó jìnnà sí òótọ́ ni, bàbá ńlá arọ́. Ibi àwa náà ti délé ayé yìí náà ó tó jọ́ mẹ́ta. Ẹ má jẹ́ á máa parọ́ tanra wa jẹ, ẹ má jẹ́ á máa parọ́ tanra wa jẹ náà. Ẹ̀yin èèyàn, èmi kàn máa sọ fún yín pé kò sí nǹkan kan lórí rice o. Ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn. Fowó ara rẹ rice. Ẹ tú àwọn ìyá oníyàálẹ̀ tí wọ́n ti fowó iyebíye store rice sí ṣọ́ọ̀bù tí wọn ò ní rẹ́ni rà. Ẹ tú wọn lẹ̀ o, ẹ má fìyà jẹ wọn o. Owó ara, owó ìlàgùn tiwọn náà ni o. Ẹ má jẹ́ lọ́ọ̀sì wọn nítorí pé àwọn rówó ra o. Bí wọn náà bá ṣiṣẹ́ tàbí tó bá tó àsìkò tiẹ̀, ìwọ náà ní o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yìí èèyàn, mo kàn wá láti wá fi ọ̀rọ̀ yìí tú àwọn èèyàn sílẹ̀ ni. Màá jì jù sórí íńtánẹ́ẹ̀tì nísìn. So ẹ̀yin èèyàn, mo kàn ní tí mo kàn ní kí n wá sọ fún yín yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, á ní pàdé ayọ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé.